Aláròye máa wí o.
Èyí lohun táwọn èèyàn sọ sí Òbésèré lórí ọ̀rọ̀ Wàsíù Ayinde. Oríṣiríṣiì ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ lẹ́yìn tí gbajúmọ̀ ọkùnrin olórin fújì ilé wa ní Alhaji Abass Akande Obesere, táwọn èèyàn tún mọ̀ sí Ọmọ Rápálá, ránṣẹ́ ìbánikẹ́dùn sí ẹgbẹ́ ẹ̀ nídìí fújì Alhaji Wàsíù Ayinde Marshall, tí wọ́n ń pè ní Kwam tàbí K1 The Ultimate, nítorí ikú màmá ẹ̀ Alhaja Alimatu Sadiya Anífowóṣe. Bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn lọ́lọ́kan-ò-jọ̀kan nídìí tíátà, àwọn olórin, olóṣèlú àti àwọn èèyàn ńláńlá míì ni wọ́n ti ń ránṣẹ́ ìbánikẹ́dùn sí Wàsíù, tí àwọn míín sì ń lọ kí nílé. Lójú òpó ayélujára rẹ̀ ní Òbésèré gbé lẹ́tà ìbánikẹ́dùn sí láti kí Wàsíù kú àṣẹ̀yìndè màmá ẹ̀. Nínú lẹ́tà tí àwọn mọ́níjà àti iléeṣẹ́ Òbésèré buwọ́lù ló ti ní: "Mò ń fi àkókò yìí ránṣẹ́ ìbánikẹ́dùn sí ọmọ ìyá wa àtàtà Alhaji Wàsíù Ayinde Marshall, tí wọ́n ń pè ní Kwam lórí ikú màmá wọn tó tún jẹ́ ìyá àgbà ní ìdílé wọn tó ti di olóògbé báyìí, Alhaja Alimatu Sadiya Anífowóṣe, tó ti lọ́ọ́ bá Allah láti sùn sí àyà rẹ̀ láìpẹ́ yìí. Èèyàn dáadáa tó máa ń fìfẹ́ hàn, tó kóni mọ́ra, tó sì máa ń ṣe ìkẹ́ èèyàn ní màmá wa. Ìfẹ́ tí wọ́n ní sí gbogbo èèyàn láì fi ṣe ti àwọn ọmọ wọn nìkan gan ga lọ́lá. Ìwà rere wọn, ìwà mímọ́ ti Ọlọ́run àti bí wọ́n ṣe ń sin Ọlọ́run déédéé hàn lára àwọn ọmọ wọn, pàápàá jùlọ Kwam gẹ́gẹ́ bí àpẹẹrẹ fi ìwà ọmọlúàbí wọn hàn." Nígbà tí à ń rọ Alhaji Ayinde láti ṣe sùúrù pẹ̀lú pé màmá ti lọ́ọ́ sinmi ní àyà Allah láti lè darapọ̀ mọ́ wa padà lọ́jọ́ ìkẹyìn, a bẹ̀ Ọlọ́run Allah pé kí ó bá wa forí àṣìṣe wọn jì wọ́n, kí ó sì fún àwọn mọ̀lẹ́bí wọn, pàápàá Alhaji Wàsíù Ayinde Marshall, ní okun láti gbé òfò tí kò ṣeé dí yìí lọ́lá Ànábì Muhammad. Amen. Láti ọ̀dọ̀ Alhaji Abass Akande Obesere, Àgbàkin Abọ́bagúnwà ilẹ̀ Yorùbá. Nígbà táwọn kan ń gbóríyìn fún un pé nǹkan tó dáa ló ṣe yẹn tí kò fi ti àìsí ìrẹ́pọ̀ gidi kan gan sàn án láàrin wọn bọ ọ̀rọ̀ náà, àwọn kan ń bú pé kì í ṣe orí ayélujára ló yẹ kí ó ti kí i. Freeman ní bàbá ẹ ò ṣe dáadáa níbí o, ẹ sì lè ṣe dáadáa jù báyìí lọ. Gbémisọ́lá ní rádaràda ni ẹ kọjọ́, aṣíwájú àti bàbá lèèyàn yìí jẹ́ fún yín nídìí orin, ẹ wá ń kọ ìrégbè. Olúwayọ̀mí ní tiẹ̀ ní ẹ jọ̀ọ́ sà, lẹ́tà ìbánikẹ́dùn nìkan kò tó, ẹ sì lè lọ́ọ́ yọjú sílé wọn láti kí wọn. Kódà bàbá Ebenezer Obey gan ti lọ́ọ́ kí wọn nílé, ẹ̀yin náà lè ṣe bẹ́ẹ̀. Àmọ́ àwọn kan ń dá mọ́ wọn lẹ́nu pé nǹkan ti tún yàtọ̀ ni, àgàgà pẹ̀lú bó ṣe kí i pẹ̀lú àpọ́nlé, yàtọ̀ sí pé ó tún pè é ní ìmùlẹ̀ ọ̀rẹ́ mi àtàtà. Ẹnìkan tún dọ̀rọ̀ mọ́ àwọn tó ń bu lẹ́nu pé kí ló fún wọn ní ìdánilójú pé kò ní yọjú síbi àdúrà ọlọ́jọ́ kẹjọ màmá náà, àti pé káwọn èèyàn máa ṣe sùúrù kí wọ́n yéé dá ìjà sílẹ̀. Ká rántí pé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 18 oṣù kínní ọdún yìí ni màmá Wàsíù Àyìndé dágbére fáyé lẹ́ni ọdún 95 tí wọ́n sì sin ní ọjọ́ kan náà pẹ̀lú ìbámu pẹ̀lú ẹ̀sìn Islam nílùú Ìjẹ̀bú-Òde. Bóyá lójú ọjọ́ karùn-ún lọ tí ọ̀kan nínú àwọn ìyàwó ẹ̀, Alhaja Afusat Anífowóṣe, ẹni ọdún 75 fàyè sílẹ̀. Lọ́jọ́ Ìṣẹ́gun Tíṣídẹ̀ẹ́ ọjọ́ 14 oṣù kínní yìí ni màmá ẹ̀ tún kú. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.